Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no. This matter weak me, shock me, my people, no be small thing, no. As this Yoruba agitators, they talk a lot of things wey be say when they arrest them, wetin Yoruba Olopa wey be say they arrest them, wetin e tell them, how they take confess to them. Wey no be small thing o. The word eh, e dey very very shocking. Wey be say e shock me too, say ah, this kind thing fit come out for Olopa mouth to Oduduwa, because this Olopa explain many things wey be say a lot of people no even know say e fit come out from the mouth of Olopa to Oduduwa. Because most of this Olopa wey be say dem dey arrest this Oduduwa, dem dey let this Oduduwa agitators wey be say dem arrest, dey know say na their job na dem dey do, say dem no love the way dem dey arrest dem. E say because dem no like the way dem dey arrest dem, dem no wan arrest dem, but dem just dey do am because say na the order wey dem give dem. E say sometimes dem dey think say this arrest come from federal government. E say no, e dey come from the head of all this Yoruba wey be say people wey get leg for Yoruba. Na dem dey talk say make dem go arrest all these Yoruba agitators. E say sometimes dem no get choice, but dem need to do am because na their work na dem dey do. My people, make I leave una, make una hear wetin this Yoruba agitator dey talk, how many many things wey be say Olopa, Yoruba Olopa confess to them inside say wey be say when they arrest them, how they take come, many many things wey be say they tell them, wey be say them sef dey very very shocked after they arrest them, wey be say the Olopa come dey tell them many many things wey be say they no even expect say the Olopa person go fit tell them, my people.
Náà máa join wa. So nígbà tó di pé apá méjì mẹ́ta àwa dórí 11, bí wọ́n bí gbogbo ọmọ ìkóra wọn nìyẹn. Àwọn DSS ni o, àwọn ọlọ́pàá ni o, àwọn civil defence ni o, gbogbo ṣàrúra wọn wáṣá bó ṣe wá round wa kù nìyẹn. Wọ́n ṣàkó wa sẹ́yìn náà sọ kí wọ́n gba fóònù lọ́wọ́ wa, wọ́n press wa sí, press wa sí, wọ́n wá kọ́ wa sí léwé ẹ̀rọ tọ́tọ́ wá délé ẹ̀rọ lóòótọ́ tí wọ́n á ń dùn àwọn fáwọn ọlọ́pàá. Kí má parọ́, lóòótọ́ àwọn tó kọ́ wa fún ọmọ Yorùbá àtàlà ọlọ́pàá yẹn, wọn ò bá wa jà. Nígbà tá a wọlé náà, àwọn náà sọ fún wa pé ìyà ń jẹ àwọn, pé kíní yìí káláyé gbà àwọn náà ni àwọn náà máa bọ́ṣọ sílẹ̀, àwọn máa join wa. Pé ṣùgbọ́n nígbà tó bá kọ síbẹ̀ gan, wọ́n ní kó má kọ rally, pé ká kọ̀kọ́ pé a wá fún awareness campaign on referendum, pé wọ́n á jù wá lẹ̀. So níbẹ̀ náà ní àwọn ọlọ́pàá náà tó jẹ́ balógun ní Ifọ̀, ọlọ́pàá náà ni òun ló bá wa pé deputy commissioner pé kó tè máa bọ̀ lọ́fíìsì. Ó ní pé tó bá ti dé, wọ́n máa release wa. Nígbà tó yóò tó tó kó dé lóòótọ́, wọ́n kó wa lọ bá lókè alùpàdé commissioner lókè. Bóńdà ṣe rí ọmọ Ibo ní lóòótọ́, ṣùgbọ́n he was happy with us. Nígbà tá a sọ̀rọ̀, ó ní tá à ń ṣe pé we are on our right, pé nobody have the right to fight us. Ó ní táwọn kan ṣe ni pé torí pé àwọn kan wọ́n lè fẹ́ ajá kẹ̀ làwọn ṣe kó wa wá síbẹ̀ yẹn, pé torí pé order tó fún àwọn ni. Nígbà tá a kó ń bẹ̀, ara ọlọ́pàá yẹn, wọ́n ní táwọn ò bá pa, wọ́n ní àwọn olórí wa nílẹ̀ Yorùbá náà ló fún àwọn ní order kí wọ́n kó wa.
Kì í ṣe federal government.
Wọ́n nínú wọ́n ní àwọn olórí wa nílẹ̀ Yorùbá bá sọ fún wa ni pé àwọn olórí wa nílẹ̀ Yorùbá náà ló fún àwọn ní order, pé ṣùgbọ́n order yẹn àwọn gbọ́dọ̀ tẹ̀lé. But nígbà tá a wà níbẹ̀ ni wọ́n kó àwọn Fúlàní jáde, àwọn Fúlàní tí wọ́n náà kidnap lógùn State, tí wọ́n arrest, ni wọ́n kó jáde kó nínú prison. In fact, lójú wa ń bẹ̀, Sienna full AC náà fi kó àwọn Fúlàní, they about six or eight.
Tí wọ́n kó wọn.
Tí wọ́n kó wọn, wọ́n ní order tó láti Àbújá pé kó máa kó wọn bọ̀ straight.
L'Àbújá.
Ẹ wá lè believe pé nígbà tó máa wá kó wọn, full AC Sienna ni wọ́n fi kó wọn lọ́nà kó lọ sí Àbújá ni wọ́n fẹ̀ sínú kínní. Wọ́n ní ọ̀nà tó lókè. In fact, àwọn ọlọ́pàá ìjọba gan, they say a lot of about their own experience, bitter experience about Nigeria. So ṣe rí ìyàtọ̀ ń jẹ wáyé, ó kárí o, ó kọ ọlọ́pàá, ó kọ sójà, ó kọ yẹn pé a ti wà nínú àhámọ́. Ọlọ́run pẹ̀lú àti ariwo la máa fi gbẹra wálẹ̀ nínú àhámọ́ tá a kó sí. Ọmọ Yorùbá, ẹ dìde, ilé ti yá, oko ẹrú ti tó. Ẹ jẹ́ ká pín, kò sí kọ́mílẹ̀ ìpè ká pín. Àwọn náà tó pé ìyà ń jẹ àwọn ẹ̀ṣẹ́ lẹ́kọ̀ọ́ sí. Orúkọ mi Ìkà Bọ́lárìnwá Olúwa Michael. Thank you.
Bàbá mi, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ yìí, gẹ́gẹ́ bí ipò pàtàkì tí ẹ dì mú lára àwọn Yorùbá agitators, kí ni àmọ̀ràn àkọ́kọ́ tí ẹ lè fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire?
Àmọ̀ràn mi ni wípé according to the United Nations Charter and the UNPO agreement, that we must not take arm against the state. So mo máa appeal sáwọn èèyàn wa, what we are doing, let's continue with peaceful agitation and don't let us be distracted by any politician or any Nollywood actress or actor or stupid people. Ohun táwa ṣe ní káwa ṣe.
Peter lọ ní kéde o ní ká máa lọ, no going back, Yorùbá nation now.
Bàbá mi, ẹ ṣeun gidi gan. Gẹ́gẹ́ bí òye yín nínú ìjàngbara yìí, mo mọ̀ wípé ẹ̀yin náà ti wà nínú ìjàngbara yìí, ó ti tó ọdún, ó ti tójọ́ 3. Ẹ understand? But gẹ́gẹ́ bí ìwòye pẹ̀lú bí nǹkan ṣe rí yìí àti pé ìyà tó ti jẹ gbogbo ọmọ káàárọ̀ òjìrè sẹ́yìn, àwọn ọmọ káàárọ̀ òjìrè gbogbo wa ń wò bí kíní yìí kó jẹ́ lọ́la lọ́la, kí ni ìtẹ̀lẹ̀ kan lẹ́lẹ́ bá rí sọ sí gẹ́gẹ́ bí tí kíní yóò tètè fi yá tí a tètè gba òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrè?
Alright, ṣe rí ohun tá à ń sọ yìí, ó máa yá, kò ní pẹ́, but a máa ṣe kí ni o, sùúrù, torí ọ̀rọ̀ ti di pé ẹ̀sọ̀ ní ejò ló fi ń gun àgbọn. A mọ̀ pé àwọn tí wọ́n kó wa nígbèkùn, wọn ò ní fẹ́ fi wá lẹ̀. Let me take you back to history. In 1800, Ajayi Crowther àti Herbert Macaulay, they fought for what we call end of colonialism and slavery in Africa. Ìjà ilà àwọn ìjà tó ní wọ́n káwọn náà lẹ́rú lọ. Nígbà táwọn dé ní wọ́n enlighten àwọn ọba wa. Ìgbà yẹn, Seriki Abbas of Ogun State tó wà ní Ìdíròkò, tó bá dé Ìdíròkò, ẹ̀ máa sátú ẹ̀ níbẹ̀. Òun ní slave trade village ní Badagry, òun ló ń tẹrú mbẹ̀. Ara àwọn tí wọ́n kẹ́rù nìyẹn. The first upstairs building ní Nàìjíríà, ó wà ní Badagry. Ẹgbẹ́ Seriki Abbas, ilé ẹ̀ ló wà. Ẹrú làwọn mọ̀lẹ́bí ẹ̀ ń tà. Àwọn Herbert Macaulay ni wọ́n wá, wọ́n ní òwò ẹrú yóò dáa, wọ́n fi àjà wọn yẹn wá ní orúkọ Ọlọ́run. Herbert Macaulay, Ajayi Crowther, wọ́n jàjà òmìnira yẹn, wọ́n ìjà òmìnira yẹn wọ́n jà, wọ́n stop slave merchant, slave trade in 1886. Easy, ní Brussels Conference.
Àgbọ̀yé sà.
Ní Brussels Conference of 1886 tí wọ́n ti partition Africa to different colony. Nígbà tó di 1900, àwọn Awólọ́wọ̀, Tafawa Balewa, Ahmadu Bello, Nnamdi Azikiwe, àwọn jàjà independence of the Nigeria tí wọ́n fún wa ní amalgamation 1914, pé a láti máa ṣèjọba ara wa, torí before then wọ́n ti ṣe a lot of fake and fraudulent constitution tó bẹ̀ láti Clifford Constitution of 1922 to Richard Constitution of 1946 to Macpherson Constitution of 1951 to League Constitution of 1956, kó tó wá di independent constitution of 1960. Ìjà yẹn làwọn Awólọ́wọ̀ jà pé a láti gba òmìnira. Àwọn náà jẹjà yẹn, agbọ̀mìnira yẹn, but lẹ́yìn òmìnira yẹn, ó wá domi òmìnira fúnlẹ̀ Yorùbá, fún Awólọ́wọ̀ àti ilẹ̀ Yorùbá. Wọ́n wá sọ ọ́ di kí ni o, opposition party. Ìjà yẹn ni wọ́n jà títí títí. Now it is our own time now. Àti rí first agitation, what we call slave trade, independent nation, and today now ìtajà fún ni pé independent of Yorùbá nation tá a dẹ̀ máa gbà. Òun ni ìran tiwa yìí ń jà fún. Àwọn ọ̀nà méjì ti jà fún kọ̀kọ́já. Ìran tiwa táwa ní sẹ́pà pé 21st century, àwa ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá tí a dẹ̀ máa gbà. Kò sí tó máa stop wa ká má dáwọ́ dúró, torí ìgbà yẹn náà àwọn ìbò yẹn náà wọ́n fẹ́ lọ. Ìgbà tí wọ́n dáwọ́ dúró, àrígbà. Ẹlẹ́ẹ̀kejì, independence, wọn fẹ́ lọ náà. Nígbà tí wọ́n dáwọ́ dúró, wọ́n rí gbà. Mo fẹ́ rọ èèyàn mi nílé, ẹ̀yin náà ẹ má dáwọ́ dúró. Pásítọ̀ ni ẹ́, àfáà ni ẹ́, babaláwo ni ẹ́, nígbà yẹn ṣe ni support the agitation yìí. We are very close to what? Our promised land, and we have gotten there. We will get it in Jesus' name. Thank you.
Ẹ ṣeun gan, bàbá wa, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ dákun, bàbá wa, ǹjẹ́.